Ọmọ Yorùbá, wọ́n máa ti wá sọ oyè Gani Adams, wọ́n ti sọ di ceremonial, ká sọ pé ceremonial position. Wọ́n ní ipò fìdíhẹ lásán, ipò fàájì lásán ni. Wọ́n ní látàrí pé kò ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí orúkọ tí ipò yẹn gbé sórí. Tó akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn odi ọ̀dẹ òdùnbí, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa kò ní fọ́. Àǹjọ́nú ọmọ náà níjọ ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ ká máa wo àkíyèsí kan, ká jọ jíròrò. Wọ́n ní ipò ààrẹ Gani Adams, wọ́n ní ipò yẹn ipò ceremonial lásán ni, tó túmọ̀ sí pé ipò fìdíhẹ la lè pè, látàrí wípé bí àpẹẹrẹ, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ààrẹ Gani Adams máa ń sọ pé wọn ò ṣígun fún àwọn ni ò jẹ́ káwọn lè jà. Tá a bá máa wò ó sìn, ó ti lọ bí ọ̀sẹ̀ bíi mélòó kan sìn tí ọba Aláàfin tó ti ṣígun fún ààrẹ Gani Adams pé ó yá, pàtó ọwọ́ rẹ̀, àwọn agbésùnmọ̀mí ń dalẹ̀ Yorùbá láàmú, ó yá, ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Títí dìsín, ẹ jọ, èwo nínú yín ló ti rí àbájáde èsì ìṣígun tó ṣe fún ààrẹ Gani Adams? Bóyá lọ́dọ̀ tèmi nìkan ni, mi ò mọ̀ bóyá ó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín o, àbí èwo nínú yín ló ti rí èsì ẹ̀, bóyá bí ìgbésẹ̀ tó ti gbé, at least á ti máa wọ bí ọ̀sẹ̀ mélòó ń sìn, tó dẹ̀ yẹ pé ó yẹ kó ti máa gbé ìgbésẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ wá rí sí wípé ìgbà tó ń pe ààrẹ Gani Adams ní ceremonial position ní position ẹ̀, ẹjọ́ ṣé àwọn ọmọ Yorùbá parọ́ àbí wọn ò parọ́ ni? Nítorí ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o, ó ti ń fẹsẹ̀ méjèèjì ti ro báyìí, torí láti ìgbà ní Gani Adams ti parí pé àwọn òṣìkú fóun ni ò jẹ́ kóun lè jà, pé n tó ń pè òun sí ni náà wọ́n ti pè é sí o, àìtí ìrèsì kankan, nítorí wọ́n pa ọmọ Yorùbá. Ààrẹ bá Gani káwọ́rọ̀, ó ní kó máa fún òun ní Ìbà Gani. Bẹ́ẹ̀ ni Ìbà Gani káwọ́rọ̀, wọn ò rí kankan ṣe náà, wọ́n ti ṣígun fún wọn náà, àtúrí àbájáde kankan tó ń ṣe. Torí tó bá yá, wọ́n á ní ẹ Olóyè Sunday Igboho ẹnu lásán. Ẹ má gbàgbé pé ààrẹ bá Gani Adams ló jáde gbà kan tó ní entertainer lásán lolóyè Sunday Igboho, entertainer ni, entertainer ni, yet ó dẹ̀ sì ti ń kojú àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ìwọ tó jẹ́ ààrẹ, àárí kankan tó rẹ̀ o, ò rọ́ ọmọ Yorùbá rẹ̀ lẹ́kún. Ẹ ìyẹn kan, ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́ lórí àwọn ẹgbẹ́ bókobòko tí wọ́n kó, tí wọ́n sọ pé wọ́n kó wọn lọ rehabilitation, wọ́n fẹ́ rehabilitate wọn, wọ́n fẹ́ tún ọpọlọ wọn yẹ̀ wò? Ǹjẹ́ ẹ mọ̀ pé rẹ́rẹ́ ti run? Nítorí àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ṣọpá àwọn aráàlú ń pariwo pé kò yẹ kó rehabilitate wọn ni, àwọn bókobòko tó bá ti mú kó pa wọ́n ni. Now, mo láyọ̀ láti sọ fún yín pé wọ́n láwọn ò rehabilitate wọn sínú iṣẹ́ ológun mọ́ o, nítorí gbogbo wa là ń complain pé àwọn bókobòko tẹ́ ẹ tún kó sí di ogun, òun ló ń fà á tí wọ́n fi ń wọnú àwọn sójà. Wọ́n láwọn ò rehabilitate wọn wọnú iṣẹ́ ológun tàbí iṣẹ́ ọlọ́pàá o, bí kò ṣe pé àwọn ń rehabilitate wọn lọ lé wọn padà. Ṣe é gbọ́ kí ni ìyàtọ̀ dànù ẹ̀ ọ̀fà dànù èje? Wọ́n láwọn ní kọ́ wọ́n fẹ́ rehabilitate wọn, kọ́ máa lọ lé wọn, kọ́ má dẹ́ṣẹ̀ mọ́. Torí tá a bá fẹ́ sọ tó bá rehabilitate gbogbo yẹn, ẹ tún fi ń fẹ́ fi ń fi àsìkò falẹ̀ ní. Ẹ kúkú pa àwọn ará bíi kí n tó ń rùn ó tán lẹ̀ lẹ́ẹ̀kan náà. Gbogbo rehabilitate yẹn, irọ́ lásán ni. Torí gẹ́gẹ́ bí ìwòye tèmi, mi mọ bó ṣe rí lọ́dọ̀ yín o. Yorùbá ní pé kò ní tán lára wèrè kó má kú páyà, ẹ̀rín burúkú yìí náà ni a ní mò ń bẹ̀ sí i ni. Tó túmọ̀ sí pé àwọn tẹ́ rehabilitate tẹ́ ní kán máa lọlé yẹn, kò sí ìwà yẹn sì máa wà nínú wọn, nítorí pé wọ́n ti bá kinní yẹn múlẹ̀. Nítorí kò sí bí wọ́n ṣe lè wo wèrè tó, ìyẹn ò ní kó má ṣe bálabàla, á sì ṣe bí ọwọ́ bùbá náà ni. Tó túmọ̀ sí pé àwọn ará bíi bẹ́ẹ̀ fi wọ́n lẹ̀, bẹ́ẹ̀ rehabilitate wọn lé ní, tó bá tún ní opportunity àti join àwọn bókobòko, Tàbí láti tún ti wá ọ̀nà mìíràn fi dàlúrú, wọ́n máa ṣe é, nítorí wípé ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torí ó yẹ wò ó sìn, wọ́n náà rí wọ́n rehabilitate àwọn bíi 700 plus. Torí tá a bá fẹ́ sọ, bíi 700 plus ni wọ́n sọ pé wọ́n rehabilitate. Ṣé gbogbo àwọn 700 plus agbésùnmọ̀mí yẹn ló fẹ́ dálẹ̀? Ṣé gbogbo wọn ló fẹ́ ní wọ́n fẹ́ rehabilitate kó máa lọ lé wọn? Nítorí tá a bá fẹ́ sọ gbogbo wọn pátápátá, gbogbo àwọn tó ní wọ́n rehabilitate yẹn, kò ṣe gbogbo wọn ló máa ronú pìwàdà tí wọn ò ní padà síbi bí wọn mọ́. Kò ń ṣe gbogbo wọn, nítorí ìyẹn ti ṣúọ̀. Torí rehabilitation yìí, nǹkan òyìnbó ni, kò tọ̀nà fáwa, torí line òyìnbó là ń tọ̀, gẹ́gẹ́ bí line àwọn military nínú àwọn òyìnbó yìí. Tó bá ti lè mú àwọn bí ológun tí wọ́n jọ ń jagun ni, bóyá ẹni yẹn ti juwọ́lẹ̀ fún wọn, wọ́n máa láṣẹ láti rehabilitate ẹ̀, láti tún lè wò pé à ó máa ronú pìwàdà. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, nǹkan tó work fún òyìnbó ò lè work fún wa, nítorí bó ṣe wà yìí, irú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ wá ń practice ní Nàìjíríà. And nínú òfin àwọn military ní ọ̀dọ̀ tó òyìnbó náà, irú èèyàn tẹ́ rehabilitate yẹn, tó jẹ́ pé fúnra rẹ̀ surrender, ẹ lẹ́tọ̀ọ́ àti pa rárá, nítorí tó bá pa níbi àwọn pa bẹ́ẹ̀ lójú ogun àbọ̀ pa níbi lẹ́yìn tó ti surrender tó, ẹ má jẹ́ ń tàn yín. Gẹ́gẹ́ bí òfin àwọn òyìnbó, ó lẹ́tọ̀ọ́ láti sue wọn, ó lẹ́tọ̀ọ́ láti pe gọ́ọ̀mẹ̀ntì níjà pé kí ló dé tó fi pa àwọn bókobòko. Ẹ má gbàgbé pé irú nǹkan bẹ́ẹ̀ ni gómìnà ilẹ̀ Haúsá kan náà ń dánwò, tó ní àwọn bókobòko bíi 700 plus cm, bíi 40 sí 100 plus ṣá, tó ní kó fi wọ́n lẹ̀ kó máa lọ. Ẹ má gbàgbé o, yóò ṣẹlẹ̀ láìpẹ́ láìpẹ́ náà ní bí oṣù mélòó sẹ́yìn, tó dá wọn lẹ̀, tó ní pé kán máa lọ. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, gbogbo àwọn system ni ò work ní Nàìjíríà. Nàìjíríà la wà, ilẹ̀ adúláwọ̀ ni wá, gbogbo yẹn ò jẹ́ àwa. Nítorí èyí, ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà tiwa, nítorí tá a bá pé ìlànà tiwa ni, ẹni bá ti jalè tó ti mú pólè ni wọ́n máa fẹ̀yìn ẹ̀ tàgbá ni. Kódà tó bá rí pé à ó pààyàn, òfin àwọn Bíbélì àti Kùránì gan jẹ́ pé wà pé tó o bá pààyàn, pípa ló yẹ kó pa á. Nàìjíríà ló ṣẹ̀ṣẹ̀ lọ copy àwọn àṣà òyìnbó tán ni wọ́n ń rehabilitate. Ìgbà ayé Buhari dẹ̀ ní gbogbo òṣì ti bẹ̀rẹ̀. Mi ìmọ̀ tó ń rehabilitate, kí ló ń rehabilitate bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá dẹ̀ wò ó, àwọn ọmọ Yorùbá, nǹkan mẹ́ta ni ìṣòro wa sí mẹ́rin. Àkọ́kọ́, tá a bá ń sọ̀rọ̀ ìṣòro ilẹ̀ ọmọ Yorùbá, àkọ́kọ́, ẹ̀sìn. Ṣé rí ẹ̀sìn yìí ló ti fi bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá, débi débi pé dc rabaraba ò tí ì fi ilẹ̀ Yorùbá náà lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ní ẹ̀yà. Ìjà ẹ̀yà yẹn ti ẹ̀kọ́ mọ̀ débi débi pé a máa ń pín lọ́tọ̀ọ̀tọ̀ nílẹ̀ Yorùbá ni. Ìwọ kan ò ṣe lè èèyàn mi, ìwọ kan èèyàn mi yẹn. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ lára tó ń balẹ̀ Yorùbá jẹ́ kò ju òṣèlú lọ. Ṣẹ́rí látìgbà tó ti ti òṣèlú bọ kíní tá à ń wí nílẹ̀ Yorùbá yìí, àtìgbà ní gbogbo ẹ̀ ti dàrú, tó fi dórí ọba. Àtìgbà tí òṣèlú ti wọnú ọba, tó fi jẹ́ pé kábíyèsí ti dẹni tó ń gba owó oṣù, àtìgbà yẹn ni wọ́n ti fi ọjọ́ ọ̀la wọlé. Àtìgbà yẹn ló ti gba dignity wọn lọ́wọ́ wọn. Nítorí òkè, ṣé a fẹ́ sọ wípé bí kábíyèsí ò bá gbowó oṣù kò ní survive ni? Ṣe béyàn ní ọba jẹ́bà? Ẹ jẹ́ ká fi ọba jẹ́bà ṣàpẹẹrẹ. Kò máa gba salary o, kódà kò gbowó oṣù for good 30 years, still yet ọba yẹn ṣe ń survive, débi débi pé ó yarí fún olóhùn ní gbé láwà níṣẹ́. Òun nìkan ní ọba ilẹ̀ Yorùbá tí kò lo ẹ̀kú, tí kò wé láwàní, tí ò dẹ̀ tẹríba fáwọn Fúlàní. Ó dẹ̀ ń survive bẹ́ẹ̀. Irọ́, àwọn ọba ilẹ̀ Yorùbá ti wá di nǹkan míì. Ẹ wo kí lè rògbà tí ń jáde èèyàn wa. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ kọ opinion yín síbẹ̀, ẹ tẹ̀ sójú ẹ̀. Á máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ náwó. Gbogbo ẹni tó bá wá sọ pé àrídé ńkọ́, ohun màláàní débà láfi kí n pé ó dàbọ̀.